Makers.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́. Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni òye. Ó jábí òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ òye. Nínú ìwé kọ́bọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ òye. Ó jọ bí òwe ní. Nǹkan ò gbọ́dọ̀ ṣe o, nǹkan ò gbọ́dọ̀ ṣe o. Orí ò gbọ́dọ̀ fọ́, orí ò gbọ́dọ̀ fọ́ pínrín, inú ò gbọ́dọ̀ rún rárá. Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o, májẹ̀mú ni. Bàbá mi, mo máa dirú màá dìgbà. Bàbá mi wá jẹun ọmọ, má ṣe wọn ọmọ ń ṣe fún bàbá. Ìwọ ló kù. Bàbá ní wúrà o, ìyá ní jígí ọmọ. Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni òye. Ó jábí òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ òye. Nínú ìwé kọ́bọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ òye. Ó jọ bí òwe ní. Nǹkan ò gbọ́dọ̀ ṣe o, nǹkan ò gbọ́dọ̀ ṣe o. Orí ò gbọ́dọ̀ fọ́, orí ò gbọ́dọ̀ fọ́ pínrín, inú ò gbọ́dọ̀ rún rárá. Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o, májẹ̀mú ni. Bàbá mi, mo máa dirú màá dìgbà.
Daddy.
Bàbá mi wá jẹun ọmọ.
Why are you thinking?
Má ṣe wọn ọmọ ṣe fún bàbá.
Ṣebí mo fi ẹ́ sílẹ̀ ní inú yàrá lẹ́ẹ̀kan tó ń ṣe.
Ìwọ ló kù.
Ẹ nà ìgbà tí mo rí pé ẹ̀ ń ronú, you are thinking.
Bàbá ní wúrà o.
You don't have to think, it's a done deal.
Ìyá ní jígí ọmọ.
Ṣé o mọ nǹkan tí mò ń rò? Sórí ṣe. You can't understand. I don't know how to explain to you.
Dad, whatsoever, ire ló máa bọ́ sí. It's a done deal. Ẹ need láti máa ronú.
It's okay. It's okay.
Yes, Daddy.
You know I love you.
And I love you too.
Mi ò dẹ̀ fẹ́ kí anything kó ṣẹlẹ̀ sí ẹ. It's okay. It's okay. Let's go.
Sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́. Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni òye. Ó jábí òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ òye. Nínú ìwé kọ́bọ̀ o.
Hello, ma.
Mo ní kí n kí yín kú oríire ń pé àwọn board wa ti conclude láti award contract yẹn sí yín, sir.
Wow, thank you very much, ma.
You're welcome, sir. You're welcome, sir. Once again, congratulations.
Thank you very much, ma. And have a good and wonderful day, ma.
All right, sir. Thank you.
Thank you, ma.
Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o, májẹ̀mú ni.
Ah, thank you.
Bàbá mi, mo máa dirú máa dìgbà.
You see, I must confess to you guys. And the happiest man on earth.
Bàbá mi wá jẹun ọmọ.
Well done,
Má ṣe wọn ọmọ ṣe fún bàbá.
Tí n bá sọ pé inú mi ò dùn, mò ń purọ́ fún yín.
Ìwọ ló kù.
Nítorí pé kíní tán award fún wa yìí, àwa ní kọ́kọ́ la submit proposal. Ẹ wo adúrú iléeṣẹ́ tó submit kan tó wá wòye pé àwa ni a máa ṣiṣẹ́ yìí. In fact, this call for celebration.
Sir, inú mi dùn nígbà tí mo rí kọ́ ABC Group of Company nígbà tí wọ́n pè mí pé àwa làwọn award iṣẹ́ yẹn fún, inú mi dùn gan-an. Àná owó rere báyìí kò ní fi wá sílẹ̀ ní company, sir.
Àmín, wàhálà wọ̀ ní já sásán, wàhálà wọ̀ ní já sásán. Irú rere báyìí ló máa máa wọlé iṣẹ́ yìí wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òṣìṣẹ́ mi náà wípé ẹ ṣọ̀lẹ. Ìgbà tó wáyé pé ẹ parapọ̀ láti ṣiṣẹ́ takuntakun, irú àwọn nǹkan báyìí kò ní máa ṣẹlẹ̀. Àwọn iṣẹ́ ta ti ṣe làwọn companies yìí rí tán fi wòye pé a kájú wọn.
Láti ṣe. So màá advice yín pé kẹ́yìn náà túbọ̀ tẹra mọ́ nǹkan tẹ́ ń ṣe. Lágbára Ọlọ́run, á gúnlẹ̀ sí èbúté ayọ̀. Kò sí problem.
In fact, ọ̀gá, ẹ lè mọ bínú mi ṣe dùn tó nígbà tí mo gbọ́. Inú mi dùn, inú mi dùn gan-an ni. Irú nǹkan báyìí la máa máa celebrate lọ́dọ̀ wa sí.
Àmín, àmín.
Kẹ̀lẹ̀ jẹ́ ká fast lórí iṣẹ́ yẹn kí another contract kó lè wọlé.
Àwọn lágbára, àwọn lágbára. Anyway, tá a bá close dé, I think we should celebrate this. It's called for celebration. Kẹsàn-án fún staff tó fi pé after today's work, a máa ṣe celebration.
Thank you, sir.
Bá mi pè méjì tó bá délẹ̀.
Okay, sir.
Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o, májẹ̀mú ni. Bàbá mi, mo máa dirú màá dìgbà. Bàbá mi wá jẹun ọmọ, má ṣe wọn ọmọ ń ṣe fún bàbá. Ìwọ ló
Ẹsẹ̀ ẹsà kò bẹ́ẹ̀ o, kò bẹ́ẹ̀ o, tó ṣe bí ajá bá ń
Ìyá bá mi tú ojú ẹ̀.
Ìyá ni jígí ọmọ. Kó tún kó bà wó, kó dùn kó pọ̀ kó pẹ́ wá. Abiyamọ kú iṣẹ́ ọmọ.
Ó sì tún dàgbà sí ilé aláyọ̀. Bàbá gidi ló bí kú yìí o. Oríire oríire lórí rẹ̀. Ẹgẹgbẹ ẹgẹgbẹ oríire lórí rẹ̀ o. Oríire o ti kékeré gba kọ́kọ́rọ́ ọkọ̀ o. Oríire o sì tún dàgbà sí ilé aláyọ̀ o. Oríire bàbá gidi ni bàbá tó bí ẹ lọ.
Ẹ̀yin èèyàn mi, ṣé mo pọ́ ga nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ gan-an? Ọkọ̀ tí wọ́n rà fún un yẹn tójú ẹ̀ rí bí ojú kìnìún, àní ó tún ní kí tí wọ́n fi ṣe pápá ṣún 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 ṣún.
Ìbá tí ní kì í ọ̀pọ̀ ní sí àárín.
Ẹ tẹ ẹyẹ mi ẹ ayé ohun tó yẹ máa là yẹ. Sórí bó ṣe ń wo ọ̀gá yìí, wọ́n nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ jù, ìfẹ́ yìí pọ̀ jù rẹpẹtẹ. Tó fẹ́ rí ìdùnnú ọ̀gá ọmọ yìí súnmọ́, tó fẹ́ rí ìbànújẹ́ ọ̀gá wọ́n kẹ̀kẹ́ sí báyìí, ọ̀gá máa kẹ̀ sí ẹ dánudánú ni. Ọ̀gá nífẹ̀ẹ́ jù rẹpẹtẹ tó pé tí mo mọ̀ pé ọ̀gá ò bẹ́ẹ̀ ìjọba rẹ̀.
Kílẹ̀ rí? Kílẹ̀ tí rí?
Pé kí ni?
Kílẹ̀ tí rí? Ebe mi mọ̀ wọ́ ọ̀gá jáde. Tá a bá lọ́nu ọkọ̀ tọ́gà bá ń dírẹ́sì ọmọ ẹ̀ báyìí, orí mi ó sì mọ owó bíi kí n tètè bímọ kan. Tọ́lẹ̀ owó sowó tèmi ló fi mọ́
Ṣó jẹ́ bí aṣọ ni tó ń dírẹ́sì?
Irọ́, tí ọ̀gá ó dírẹ́sì ọmọ rẹ̀, kéèyàn fẹnu tó yàn ṣe ni wọ́n pè ní dírẹ́sìn tó ti yọ. Ọ̀gá nífẹ̀ẹ́ kún yìí.
Gan.
Tí a fi ọkọ̀ tuntun fún. Ẹ mọ iye wọn ọkọ̀ wọn ni.
Èló ni?
Owó tá tí a fi ra màálù ni. Owó tá tí a fi kọ́lé. Àwọn èèyàn kan máa pòwe rán ni pé owó tí ẹ tọ́ra lẹ̀ kọ̀kọ́lé. Owó mi ra lẹ̀ tó tó kọ́lé. Tó jẹ́ pé wọ́n jọ wà ní equal page ni. Tó ti yé yín.
Ẹ mọ iye wọn ẹ̀rọ kan fún èló ni?
Ẹ ayé ẹ jọ̀ọ́ má bínú, ẹ àtòrí bẹ́ẹ̀ wò láàrin mi àti ẹ lójú à méjèèjì.
Kí n sọ iye rẹ̀.
Tọ́gà ra ọkọ̀ fún kún èlò ni?
Kí n lọ slate, kí n mọ̀ purọ́.
Mi ní kó lọ slate.
Níwájú Ọlọ́run àti èèyàn, ìgbà tá a débi tá a ti lọ ná mọ́tò tó ti yé yín. Dádì bá bọ́ọ̀lẹ̀, wọ́n kọ́kọ́ ń fojú sùnùkùn wá àwọn ọkọ̀ tí ń bẹ ńlẹ̀. Àwọn ọkọ̀ kan wà pakuru mọ́ ni, tó ti yé, àwọn kan wà àgàgọ̀.
Àwọn ní Crown Ìbàdàn.
Nígbà dádì kan fojú sun ọkọ̀ ni wọ́n ní, eléyìí ló yẹ kún, eléyìí ló yẹ kún. Nígbà àwọn ọ̀kàwó 3.5 million ni wọ́n rà.
3.5.
3.5 million ni wọ́n rà.
Ẹ jọ̀ọ́ má bínú, èmi la tọ́kù ẹ̀, òun léegun, èmi la tọ́kù ẹ̀. Àtòrí bẹ́ẹ̀ wò.
Ìmọ̀ ń gbọ́.
Owó tó dárúkọ yìí ó fọ́ mi lórí. Èló ló pe owó tó dárúkọ 345.
Àti 45 million ni. Million.
345.
Million.
Ó ti yé mi, ó ti yé mi, 3.5.
Million.
Ẹ ó ti wá dà ẹ obi ju gbogbo ẹ lọ kúkú lọ dáná fún mi, fẹ́ jẹun.
Mi gbọ́.
Ẹ ó lọ fẹ́ jẹun.
Ẹ náà fún yín lówó àbí èlò? Ah, mi mọ̀.
Pé kí ni?
Wọ́n fún yín lówó, owó tèmi dà.
Ọfà ni, ọfà ti bẹ̀ẹ̀ ni.
Ṣàkàtú.
Ṣé wọ́n lò ó tó gbọ́ràn wọn?
Ṣé ò ní pàgùn ni?
Ẹbẹ́ ní táyà kéré sí tí kì í yọ.
Láì ṣe no network.
Ó dà pé nǹkan ṣe gbogbo yín.
Wọ́n lóyún lé ọ. Kúùkù. Gbogbo jẹ́ ló lé tán.
Wò pé ẹ̀ lẹ́.
Àwọn èèyàn jẹ wáyà ìdí wèrè jẹ sí. Kúùkù.
3.5.
Ẹ 3.5.
Ẹ máa lọ. Ayé.
Wọnú yàrá rẹ.
Ẹ ṣe àdúpẹ́. 3.5, 3.5. Ah, ẹlẹ́dàá mi àwọn ẹ̀ ti lọ.
Máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́.
Wọ́n náà jẹ́ chinchin.
Òun kò ṣe mí ṣe gbogbo yẹn. Really baby, mi ì láì bó ṣe ń ṣe fún mi látijọ́. Ládùú bí mo ṣe ń fojú sọ, tí mò ń fara sọ látijọ́. Ó fẹ́ sọ pé o understand issue tí mo ní.
Kò sí bí n ṣe fẹ́ mọ̀ yẹn. Ìwọ ló máa sọ pé nǹkan báyìí, nǹkan báyìí. Mo ṣáà mọ̀ pé mi ò ṣẹ̀ ẹ́.
Mi ì sọ tó àbí? Ó dáa, màá là á mọ́lẹ̀ lé. Willy baby, ṣùgbọ́n kó ti tójọ́ 3 kan tá a ti ń fẹ́ra. But ó ti wá sú mi pé every time hòtẹ́ẹ̀lì kan o, kinní kan o, káwọn èèyàn á máa fi ojú aláṣẹ́wó wò mí kiri títì. Mo ń fẹ́yàn gidi náà. So kò yẹ kí ṣì wọ́n level pé àná ń pàdé ra níta ṣe gbogbo ẹ̀. Ó yẹ kó ti fẹ́ mi tán, kó gbé mi tán, kó gbé mi sílé náà. Gbogbo à ń pàdé ń gbòòrò yìí, ó ti sú mi. Ó sọ pé ó nífẹ̀ẹ́ mi náà. Then gbé mi tán náà.
Ṣé ò ń gbọ́ àrẹ̀mú? Kí n gbóhùn wọlé kí n gbé tán. Ó máa ṣe sùúrù ni. Ó mọ̀ pé èmi náà mò ń gbé pẹ̀lú ọmọ mi, pẹ̀lú àwọn òṣìṣẹ́ tá a jọ ń gbé. Lóòótọ́ kò síyàwó nílé mi, but ọmọ tí mo fi lẹ̀ mi ò mọ̀ bóyá máa take care now. Àti pé pàápàá yan mìíràn nìyẹn. So ẹ̀jẹ̀ kòbókòbó yẹn ó wà lára ẹ̀. Tí wọ́n bá wọlé tán sìn, mi ò mọ̀ máa di gbọ́n mi sí omi ò tó. Gbogbo kíní yẹn ló ń ba èmi lẹ́rù. Ó yẹ kí n fi lọ́nà, kí n fi lọ pé n fẹ́ ṣe nǹkan báyìí, n fẹ́ ṣe nǹkan báyìí o, kí n wo bó ṣe máa take care kí n tó gbé ẹ wá sílé.
Really? Amúṣẹ̀ṣẹ̀ gbà pé ò nífẹ̀ẹ́ mi rárá. O ò nífẹ̀ẹ́ mi because mi ní máa sọ̀rọ̀ pé kò fẹ́ mi sílé, òun sọ pé ó fẹ́ lọ gba permission lọ́wọ́ ọmọ. Ah, ṣe bí mo lo bí ọmọ ẹ? Kí ló máa mí pé ó yàtọ̀ síra wọn, ìfẹ́ tó ní sọ́mọ ó yàtọ̀ sí ìfẹ́ tó ní sí mi, àfi tó bá yẹ pé ò nífẹ̀ẹ́ mi lóko. Ó yàtọ̀ síra wọn náà. What would you say ó fẹ́ lọ gba permission lọ́wọ́ ọmọ ẹ? Ó máa inform ẹ ní pé ah darling o, mọ́mì tuntun ó máa wọlé wá o. And that's it. So fẹ́ gbọ́ ẹlẹ́nu ni ìwọ ló máa pàṣẹ fún náà. Ẹ bá mi sọ fún, ṣé kò understand ni? Tó bá love mi kó fẹ́ mi, ó ní òun fẹ́ gba permission lọ́wọ́ ọmọ, ṣọ́mọ ni mo fẹ́ fẹ́ ni? Ṣé báwo ni mo fẹ́ fẹ́?
Ọ̀rọ̀ ẹ yé mi. Williams, kọ́ nǹkan tí Ṣìkẹ́mi ń ṣàlàyé kò lè ní kò yé. Òun ká òun ká sẹ́yìn. Sọ̀rọ̀ mi yẹ. Èèyàn fìfẹ́ hàn ẹ́, ó fẹ́ kó wá sílé. Ó sọ fún un pé ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ kìnnìkan ṣe gbá kìnnìkan ṣàwò. Ọmọ tó bí ṣe bọ́ mẹ́ni. Àmọ̀ parí single mother wà nílé ayé. Lóòótọ́ single father ni ẹ́. Wàá pọ̀ mẹ́jọ kò pẹ́tọ̀ ọmọ mi o. Máa respect junior mother ẹ báyìí. Jẹ́ kókó wálé náà. Òsìkẹ́mi, má bínú, fọkàn rẹ balẹ̀. Èmi á bá sọ̀rọ̀. Ọmọ pé mi lọ rántí nígbà tó sọ pé ó rí. So òun sì ọ̀rọ̀ mi fẹ́ wọlé sí otí ìbá mi má bì. Mo ń bí ẹni ṣé kí mọ́tà sí mọ́ ni.
Look here, I'm a Christian and ọmọ tó wà nílé kì í ṣọmọdé. So máa seek opinion ẹ̀mí ò kàn ní gbé Ṣìkẹ́mi yí pé ok ó ti wọlé. Èmi náà gbọ́dọ̀ prepare fún náà. Nígbà tí èèyàn fẹ́ gbéyàwó ni.
Èèyàn fẹ́ kó wọlé, ó fẹ́ kó fẹ́ jókòó tán.
Ṣe rí nǹkan tó ń sọ? Anyways, kò sí any problem. Ẹ̀yin ṣáà ti fi mí lọ́kàn balẹ̀ pé ẹ máa bá sọ àbí? Ẹ máa bá sọ so títí alẹ́ ìníṣà ẹ jọ yanjú ẹ̀. So kémi fọkàn sọ́la ni pé mò ń bọ̀ nílé lọ́la.
Ah.
Ẹ nà ọ̀la.
Ah, a lè ṣe bẹ́ẹ̀ kọ́ mọ́ ọ́n.
Ṣọ́la ti pẹ́ jù ní, ṣé ká ṣe lé ní?
Ó sọ pé a lè ṣe nǹkan lọ́la, ó tún sọ pé ní.
Ẹ Ṣìkẹ́mi, má ṣe yọnu. Òun lòun ò gba ọ̀la. Ó lóun ò gba ẹ̀mí. Ẹnu mi ṣàkàyè tó bá di weekend máa di báàgì ẹ̀.
Ah, ẹ wò, má jẹ́ ká mú weekend. Jẹ́ kí n wo oṣù tó ń bọ̀.
Oṣù tó ń bọ̀, oṣù fẹ́ mú mi wọlé. Ládùúrú ìfẹ́ ta ní síra wa. Ẹ kò sí problem. Sórí ìta tí ẹ wá ṣe ń bílẹ̀ ni kò sí wàhálà. Ṣé bó sọ pé oṣù tó ń bọ̀ ni? Àwọn máa ríra lóṣù tó ń bọ̀. Ṣé ni pé Williams ò lọ?
Jẹ́ kíní, jẹ́ kíní.
No, mo ti wà ó ti wà okay. Ó ti ní next month. Ẹ á máa yanjú ẹ̀ next month. Next month kí mi ṣẹ̀ṣẹ̀ wá kó wọlé. Kò sí problem. Kí mi máa rìn kiri hotel. Kó máa fojú aṣẹ́wó. Aláṣẹ́wó kó máa mo ń fẹ́yàn gidi kó máa fojú aláṣẹ́wó wò mí kiri títì.
Máa bá sọ̀rọ̀, má sì máa bá sọ̀rọ̀.
Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o, májẹ̀mú ni.
You know very well Ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní láìpẹ́. So nítorí ẹ̀ ni mo ṣe sọ pé mo fẹ́ rí ẹ. Mo ní lady friend tèmi pẹ̀lú ẹ̀ ń date ara wa. So a ti wà lẹ́nu ẹ̀, ó ti ṣe díẹ̀. But nǹkan tó wá ń sọ fún mi sì ni pé bóun ṣe máa wọlé, òun fẹ́ máa gbé pẹ̀lú wa nùbí. Mo dẹ̀ sọ fún yín pé kó hold on, kó jẹ́ kí n seek opinion ẹ̀ bóyá you will like it or not. So now I want to ask you, anything tó bá fẹ́ ni o, I'm not forcing you. You know I will do anything for you. Nǹkan tó bá ti fẹ́ ni màá ṣe fún ẹ. Ṣo fẹ́ kó wá bá wa gbé bí or you don't want it?
It's okay. You need another woman in your life. Ẹ ní láti fẹ́ ìyàwó mi. So that at least ẹ bá ti lọ sọ́fíìsì, at least èmi nìkan ò ní wà ní. So I have somebody to play with, mother and daughter role.
Okay. Tó bá sọ pé ó fọwọ́ sí i, no problem, no problem. Okay. So kí ló ń ṣe fún mi?
Ó ti ń ṣe rice lọ́wọ́ sí, so very soon oúnjẹ máa ready.
It's alright. Plumber yẹn kọ́?
Ó ti wá tẹ́lẹ̀, but ó ń face one some difficulties níbẹ̀ yẹn, so mo dẹ̀ ní pé kó padà wá tẹ́ bá ti délé. So I can put a call through for you to come.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní.
Hello, Daddy, where are you? We've been waiting for you.
Gbọ́dọ̀ sọ pé òun wà.
Wọ́n náà wọ́n ń bọ̀.
Báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Ṣe bẹ́ẹ̀ lẹ sọ fún èmi àti Queen pé ẹ fẹ́ gbé wa jáde lẹ́ni, ẹ fẹ́ gbé wa lọ cinemas? Ẹ nà, kí ló wá dé? Ẹ ti pẹ́ jù o, àwa ti múra látẹ̀kàn. Tẹ bá gba arúgbó àpọ̀n dúdú ni àwa ń wọra lójú, ẹ máa fi wá ṣe yẹ̀yẹ́ tẹ bá rí wa gan sef. Kó dá o, ẹ lé ẹ máa tètè dé ni náà. Ẹ tètè máa bọ̀ o. Mi láì gbogbo bẹ ṣe ń ṣe fún wa yìí o. Èmi àti ọkọ mi akọ̀ jókòó síbàdí ẹ̀ ń wojú ara wa. Ẹ máa bọ̀ pẹ́ tí ẹ máa pẹ́ dé yẹn, ẹ bá mi ra ṣàwámà bọ̀. Kí ni kò bẹ̀rẹ̀?
Daddy, don't forget to get my kilishes. Get my kilishes, please. Okay, sir. Thank you.
Kó ṣàtètè dé, kó má ìpínlẹ̀ máa ṣú.
Be fast, make it snappy, please. We are waiting for you. Can't wait to watch the movie. All right.
Òun ló lù máa gbé ajá dóde wá sọ di ó sọ di kiri. Dádì ẹ̀, wọ́n máa kí ló tí wọ́n fi mọ táìmì nà.
Ee, ìsìnkú tẹ̀ tí wàá gbédélé ni ó ní agbára. Ah, mo ti wò wò wò, inú ló ti sú mi. Mo ti rẹ́rìn rẹ́rìn, inú mi gan ti kún.
Kúùkù kúùkù, ṣé o sì máa gbọ́? Tó bá gbọ́ ń gbọ́ gbọ́dọ̀ àwọn gbọ́ gbọ́, ṣé kò pọ̀ létí ẹ̀ ni? Ó mà dé pọ̀.
Ẹ ti bẹ̀rẹ̀, ẹ máa ṣe wọ́n wọ́n ni ẹ kì í sọ̀kọ́ tí fẹ́ sọ fún yín. Ẹ nígbà kan tẹ serious. Ẹ wò ṣe rí Queen àti ìyàwó ọ̀gá, bíi ìyá àti ọmọ ni wọ́n ṣe ń sìn. Ìfẹ́ yìí ti pọ̀ jù.
Sórí Queen bó ṣe wà ẹ, ẹ̀mí ọ̀gá ni. Ṣé màdàmú tí ọ̀gá ẹ̀ṣẹ̀ fẹ́ nísìn, ó mọ̀ tó ń ṣe, ó fẹ́ pẹ́ lé ayé yìí ni. Obìnrin ọmọ wẹ́wẹ́ wàá jẹ bàbá jẹun. Ó ti mọ̀ pé Queen ní ATM ọ̀gá. Bí ọba jẹ́ ní ATM báyìí, tó bá ní kóòdì lọ́wọ́, owó kò ní jáde. Tó bá lọ́dọ̀ ní POS àbí oníkinní kan Uber àbí kinní kan kìlì kan, kọtẹ́ píìnì mẹ́rin péré ni. Pam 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 pam, àkọ́kọ́ gàá kún ní ògùn owó ọ̀gá. Ń mà ẹ̀, ó mọ̀ tó ń ṣe ẹ̀, ó mọ̀, ó mọ̀.
Ee, Lámbébé, Lámbébé, ṣẹ́yìn ò mọ̀dí tí ìyàwó ọ̀gá àti Queen fi lẹ̀pọ̀ ni?
Ìdí wo?
Ẹ mọ̀dí ẹ.
Kí nìdí?
Ìdí ni wípé ìyàwó ọ̀gá ó fẹ́ pẹ́ ní ọ̀dọ̀ ọ̀gá, wọ́n fẹ́ fọwọ́ parú kí wọ́n fi rìgì kí wọ́n fi jobi.
Ọmọ àgbà ni.
Ayé ẹ jẹ́ gbogbo ẹni onídàá sọ̀ bí ẹ jẹ́ ọmọ bí ṣe ń lọ, ẹ mọ kóòtù, ẹ mọ bí ṣe ń lọ, ẹ yẹ kàn bí mi, ẹ pé gbé yín débẹ̀.
Ẹ gbé wa débẹ̀, ẹ mú fún wa síbẹ̀.
Ẹ wọlé inú ọkọ̀.
Ó dà.
Ọ̀yà mo ti mú sí àárín lọ́wọ́ báyìí.
Ẹ movement.
Ṣé ẹ mọ̀ wípé tí ó ṣe bí ọ̀rẹ́ tí ọ̀bọ̀ ọ̀bọ̀ yóò ṣe bí ọ̀bọ̀ ọmọbìnrin tí a fẹ́ wálé. Ṣé ẹ rí ọgbọ́n tó lò wá? Níjọ́ tó bá mú ọ̀gá tán, ẹ rí i pé yóò kọ́kọ́ jákùn ilẹ̀ bí ọkọ̀ ọlọ́pọ́n, yóò wà mú ọrùn ọ̀gá, yóò pa gògógó wọn pọ̀. Ṣé ẹ rí gbogbo àwa tó kù yìí? Àárín dúró ká tó wá sọ èyí tó mú information wá, tó mú information wá yìí, òfófó ọ̀gbẹ́gbà ibi ọpẹ́ dú lọ́mọ èké ìbídùn tí ké gógún àtijọ́, ibo lára ayé farọ́ ọ̀run sí.
Tó ṣàlàyé ẹnu ẹ tó sì moderate, ọmọ pọ́nmọbìnrin ń tan ọ̀gá ni.
Múlẹ̀.
Ah, wọ́n fẹ́ fọmọ, wọ́n fẹ́ fi kàńtà ni. Tẹ́ bá ń gbọ́ green snake under the green snacks.
Ó ti mu, ó mu lódìdí fún yín ni. Ah, èyí náà wá ń jẹ́ pòpòpòpò. Ó mọ̀ pé ìtìrọ̀ lèmi wà, ẹ̀tìrọ̀ ni ẹ̀yin wà. Èmi ni mò ń rí nǹkan tó ṣẹlẹ̀ jínú ilé, mọ̀ wá purọ́ fún wọn rárá o.
Ẹ wo bí kúkú ṣé orí bó ṣe wà torí èfù mi ló forí tó bá drive mi, ọkọ̀ ayọ̀ lọkọ̀ ẹ̀ à ń gúnlẹ̀ sí ibùtẹ́ ayọ̀ là ń gúnlẹ̀ sí, ẹ̀ ṣe ibùtẹ́ òfo. Ẹ ìwọ bó ṣe wà yìí, interior ni ẹ.
Interior lásán.
Full interior tó máa tọ́ná fún ẹ báyìí tó pé nílé ló ń gbé bí eworo. Ṣé wàá rí àtòrí bẹ́ẹ̀ wù yìí, exterior and interior ni. Tó bá gbọ́ two album ó ń yàtá tún yanú ilé àtòrí bẹ́ẹ̀ wù gbé mi débẹ̀ movement.
Lábẹ́bẹ́ mélòó ló fẹ́ rí ju èmi lọ? Ta ló fẹ́ rí jù náà wà méjèèjì?
Ẹbí kìsìn tó o bá wọ kìsìn tó o bá padà bọ́ ta yàrá lọ bọ́.
Ó bá ti parí.
Ó rí náà rí ìta.
Ó parí.
You are cooking yourself.
Ọ̀rẹ́ ti yé mi, ó ti múlẹ̀ fún yín dáadáa. 40 minus 4 is equal to 40.
Ẹ o ti fọ́ dànù ni.
Bí a bá fi wá sí ni o.
Má lọ fọ́.
Ìdí rí ọ̀gbẹ́ rí ìmọ̀ tutù gbogbo ọjọ́.
Ó dàbẹ̀rẹ̀ létà wà.
Àbàbí ẹ máa dà mí sí i.
Ó dàbẹ̀rẹ̀ létà wà. 1.5 lẹ́rọ eléyìí o.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni òwe ní ọ̀rọ̀ pọ̀.
Hey, hey. So, gbogbo nǹkan tó fẹ́ rà, ṣorí rà?
Yeah, sure, I do.
Okay, nice. So, from here, you're following me home, right?
No. My stepmom. She'll be bored at home now, so I can't leave her.
What do you mean your stepmom? Stepmom? Ṣé gbogbo ìgbà ni stepmom ni?
Sorry, ẹ má bínú. She'll be bored and she's the only one at home. Sorry, next time, okay?
So I will not miss all this, all this.
Some other time, jàre. I won't be having it. Let's go.
Stepmom, stepmom. Ìgbà wo ni mo máa gbádùn ẹ̀, stepmom? Ah. I don't like this. At least wàá tiẹ̀ create time fún mi.
Don't worry now. Ah, at least we are together. We'll be together some other time. Not just today.
Kọ́. Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́.
Ìyá Williams, bá mi ṣe náà.
Kí ni nǹkan tó yá?
Nǹkan tí mo bá ẹ sọ láti ibi last week now. Mo ní mo fẹ́ lọ ṣe shopping. Ẹ bá mi transfer owó yẹn kí n lè tètè lọ ṣe.
My dear, you will have to wait o. Nítorí pé ọmọ ẹ Queen àti bíi 2 weeks ago ló ti ń yọ mí lẹ́nu pé òun nídìí owó. Èní dẹ̀ ni mo promise ẹ. So please jẹ́ kí títí ẹ di next week.
Darling, má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀, mo mọ̀ pé Queen náà ní ìdòwò. Ó mọ̀ pé mi náà ní ìdòwò dá wá pọ̀ mọ́ ọmọ tọ́ jàre. Dèmi náà pọ̀ mọ́ ọmọ tọ́. Ó yẹ bó bá ṣe ti Queen kò ṣe tèmi náà. Èmi náà ṣáà ti sọ́lẹ̀ tẹ́lẹ̀. Bébí náà wá jáde. Nǹkan tí mo béèrè ò pọ̀. My husband is capable. Má ṣe yẹn fún mi. Ṣé ti Queen kò ṣe tèmi náà?
Nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀.
Àwọn sọ fún ẹ o.
Oníjọ̀gbọ̀n ni ẹ. Wọ́n sọ nǹkan fún yín pé kò jẹ́ kó di next week.
Hi, darling. How are you?
How are you?
Are you looking very pretty?
That's my baby.
Hi, Daddy.
Ah ah, ló di kàkà ló di kúkú yìí. Níbo ló ń lọ?
Set for my shopping.
Ṣé o ti rí i pé àti kò fánlẹ̀ ifá ti ń ṣe?
Ẹ fún lówó tiẹ̀ kó fẹ́mi tèmi yìí ò ń ṣe problem.
Jẹ́ kí n ṣe titi ẹ̀ lénìí. Mo sọ fún ẹ 2 weeks ago ló ti ń béèrè, ó ló ti ń yọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ owó yìí. Jẹ́ kí tiẹ̀ di next week. Next week ti dé tán. My queen, màá transfer owó yẹn sí account ẹ̀. Details ẹ̀ wà lọ́wọ́ mi. Ṣé o ti gbọ́? Tó sọ fún mi fún ẹ.
Williams, ṣorí bàbá ẹ. Williams.
Thank you.
Ṣorí bàbá ẹ.
Hope you're not jealous.
Àmújẹ. All right. Bá mi ra nǹkan bọ̀ o. All right. Má pẹ́. Ó yá, bẹ́ẹ̀ mi náà ṣe tèmi. Bá mi ṣe, ó yàtọ̀ pé ó máa ṣe tiẹ̀ kó bẹ́ẹ̀ mi ṣe tèmi.
Nígbà tí mi ò sọ pé mi ò ní fún ẹ.
Ẹ tèmi ṣe máa di next week.
Ṣé bó ṣe ń sọ fún mi sí ni?
Mi ti ń sọ ti pẹ́, òfin tí sílẹ̀ sọ̀rọ̀ mi. Mo ti ń sọ, èmi náà ti ń sọ ti pẹ́.
O ti ń sọ.
Mo ń rán ẹ létí lẹ́nu.
Tó bá sọ fún mi, màá mọ̀ ìbò tí ń sọ fún mi. Ó ṣe sọ ti sìn.
Kí tèmi di next week.
Next week ti dé tán.
So next week ó dẹ̀ mí ni. Ah, ó yẹ̀ṣẹ̀ yé mi ní báyìí o.
Kí ló ń yé?
Ah, Ó yẹ mi pé o like ọmọ ẹ jù mí lọ, o like queen jù mí lọ. Èmi tó ń sùn tì lórí bẹ́ẹ̀dì ojoojúmọ́, o like àwa.
Ṣìkẹ́mi ṣàlàyé, à ń sùn tẹ lórí bẹ́ẹ̀dì.
Ẹ nà ọmọ ẹ ló like.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ìfẹ́ ọmọ ọ̀tọ̀, ìfẹ́ ìyàwó ọ̀tọ̀.
Ọ̀tọ̀ àbí? Ṣó mọ̀ pé ojoojúmọ́ ni mò ń gbé ẹjọ́ bí ọmọ òun nìkan lọmọ àbí? Ṣó mọ̀ pé ọmọ ọmọ gan ló jẹ́ lọ́dọ̀ tèmi? Ẹ́ Bá mi ṣe, ó dá bá ń ṣe.
Kò sí problem.
Tó àwọn pé ò like mi, ò like ọmọ ẹ̀mí mi ló bá ń ṣe transfer.
Kí ló ń ṣe? Mo sọ pé tó di next week.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni òye, ó jábí òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ òye nínú ìwé kọ́bọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ òye, ó jọ bí òwe ní. Nǹkan ò gbọ́dọ̀ ṣe o, nǹkan ò gbọ́dọ̀ ṣe o. Orí ò gbọ́dọ̀ fọ́, orí ò gbọ́dọ̀ fọ́ pínrín, inú ò gbọ́dọ̀ rún rárá. Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o.
No problem. No problem. Tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín nínú ilé, ẹ mọ̀ wípé ẹran tí èèyàn bá fà fàfà tí ó jà, òun ni wọ́n pè ní nọ́mọ̀.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni òye, ó jábí òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ òye nínú ìwé kọ́bọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ òye, ó jọ bí òwe ní. Nǹkan ò gbọ́dọ̀ ṣe o, nǹkan ò gbọ́dọ̀ ṣe o. Orí ò gbọ́dọ̀ fọ́, orí ò gbọ́dọ̀ fọ́.
Right? If there is any mistake, pè mí lórí phone kí n correct ẹ kó tó lọ submit ẹ fún iléeṣẹ́.
Májẹ̀mú ni o, májẹ̀mú ni, èdìdí ni o, májẹ̀mú ni.
I must be on my way.
Bàbá mi mo máa dirú màá dìgbà. Bàbá mi wá jẹ́ wọn mọ́.
Wọ́n àti bí bàbá yẹn ṣubú kẹ̀. Oríṣiríṣi.
Ah, my dear.
Ọkọ mi ti dé o.
Sitting room ló wà.
My darling, darling. Welcome, darling.
That's my That's my baby.
How was your day?
Yeah, not bad.
Pẹ̀lẹ́.
Báwo ni?
Jókòó, jókòó. How are you?
Yeah, not bad.
Pẹ̀lẹ́.
How was your day?
Ah, not bad. Ọ̀rẹ́ bọ́ jìnnà traffic tẹ wà káàkiri káàkiri.
Yeah.
Yeah. Ó tẹ̀ mọ nǹkan tó ń ṣe mí báyìí. Ebi ń pa, ebi ń pa.
Kí ló lé yín wọlé nìyẹn o?
Ebi ni o. Ebi ni o. Ẹ bá gbóúnjẹ mi jáde.
Èmi ìwádìí lọ́wọ́ lágbára o. Èní ni off cook. Ẹ dẹ̀ rántí pé kẹ́ tó jáde láàárọ̀ ni mo ti ń sọ fún yín pé ó tẹ̀ mí díẹ̀. So èmi gan-an mo kọ́ ra wà látàárọ̀ ni.
Báwo ló ṣe ń ṣe báyìí, Ṣìkẹ́mi? Ó mọ̀ pé tí n bá dé màá jẹun náà. Bí ò bá tẹ̀ sóúnjẹ lẹ̀, ṣó o mọ ways tó lè fi wá oúnjẹ àbí kó tẹ̀ ṣe nǹkan kan kó ṣe sílẹ̀?
Mi ò dáná o, mi ò dáná, mi ò ṣe mi mọ̀ pé má tètè dé. Ẹ wò ó bà ní kò bàjẹ́. My darling jàlè wá rescue yẹ. Bá mi wọ kitchen kó bá mi ro poundo fún ọkọ mi. Kó dẹ̀ bá mi gbé ọbẹ̀ tó wà ní freezer, ọbẹ̀ ẹ̀fọ́ yẹn bá mi gbé jáde kó wọ́n mi fún ẹ.
Ṣé Queen ló máa ṣe oúnjẹ fún mi? Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Kí lẹ́mí pé ṣé Queen ṣe mi lè rán Queen iṣẹ́.
Mi ò sọ pé kó má ránṣẹ́. Ok, tó bá fẹ́ tí ò bá sóúnjẹ lé, kàn ṣe noodles fún mi. It's okay.
Ó dáa, bàbá bẹ́ẹ̀ ṣe noodles, ó lóun fẹ́ noodles.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni ìyàwó mi náà. Báwo ló ṣe máa rán Queen kó lọ ṣe oúnjẹ wá?
No, Williams, má bàa mi dán wèrè wò. So mo dẹ̀ ní kó bá mi ṣe noodles fún òun sọ pé ó tì kó má lọ.
Tí ò bá sí bí nǹkan tí ò bá sí.
Bá mi bọ́ sí kitchen, ọmọ tí ò sọ mi láì Hey, hey, Williams.
Jókòó ẹ̀ jàre.
So nínú ilé yìí, èmi nìkan ni mo gbọ́dọ̀ máa dáná àbí cook. So òun ò lè wọ kitchen dáná fún bàbá ẹ̀. Williams, má jẹ́ kí n wojú ẹ̀. Má jẹ́ kí n wojú ẹ̀, kò sí kò ní mí nì. Kò ṣé wọ́n fẹ́ sọ pé òun lè bá mi ṣe noodles fún ẹni. Ah, mo ní látàrọ mo ti ń gbọ̀n bíbẹ̀ pé mo ní fever pé kó bá mi ṣe noodles ẹ̀, ó dẹ̀
It's alright, it's alright. Ọ̀dà mo Mo ti yó no má ṣe.
Ah, irú kí nìyẹn? Ṣé ó dàgbà jẹ́ tó lè ṣe noodles
Ẹnu kò sí problem.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bá wọn fa wàhálà, kí lẹ fẹ́ máa bá yín lọ.
Ọ̀rọ̀ wàhálà kan ní.
Kí ni?
Lókìá, má ṣe kankan.
Kó má ṣe kí ni? Wọ́n lọ ṣe jáde bá mi lọ ṣe noodles bàbá ẹ̀.
Mo sọ pé mi ò jẹ.
Noodles ni kó bá mi ṣe fún kí ló mí ipò jẹ́ ò ṣe ní jẹ.
Ṣé wàhálà wà ń bẹ̀ yàbí irú gbogbo eléyìí náà?
Jọ ṣe dandan ni.
Ṣé ìjà wà nù yẹn ni?
Ẹ̀ẹ́ àkò sí wàhálà. So èmi nìkan ni kí n máa wọ kitchen náà nígbà tó máa fẹ́ mi, ṣé nígbà tó máa fẹ́ mi, ó fẹ́ mi gẹ́gẹ́ bí ẹrú ni? Ṣé bí mi náà lè relax? Jọ kí jọ ọ̀rọ̀ pé Kò sí noodles.
No, ma, it's okay.
Ọmọ odidi wà nínú ilé báyìí, òun sọ pé kó má dáná. Ṣé tó bá dé lọ́kọ̀ kó má lè ṣe kankan? Ó máa bọ ọmọ jẹ́ sínú ilé. Ẹ wò ó, Queen, má dá lóhùn o. Bọ́ sí kitchen kó lọ sí noodles fún bàbá. Ó máa jẹun, ó máa jẹun, á jẹ́ kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ náà má jẹ́ kí Maggi pọ̀ ju òun, má fi Maggi jà kó má bàa bú wa o. Wàá jẹ noodles yẹn nulẹ̀ ilé ni.
Kọ́. Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni o, ẹ jáde òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ òye nínú ìwé kọ́bọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ òye.
Kí ló ṣẹlẹ̀ nínú ilé yìí?
Ó jọ bí òwe ní.
Kí ni ò sí nǹkan kan? Mo fẹ́ jáde láàárọ̀ yìí sìn, mi ò bóúnjẹ mi lórí dining table. Kí ló ṣẹlẹ̀?
Tí mo ṣe dé kitchen dáwọ̀ tí mo fẹ́ dáná, madam ní kí n má dáná fún yín rárá lé ní bẹ́ẹ̀ kí n fún oúnjẹ sílẹ̀.
Madam?
Bẹ́ẹ̀ni sir.
My wife?
Bẹ́ẹ̀ni sir.
Kó má so oúnjẹ fún mi. Ọkọ tiẹ̀ náà dẹ̀ balẹ̀. Ó lọ rẹpẹtẹ sínú yàrá ẹ̀ àbí? Màdámù yẹn gangan ló máa máa san salary fún ẹ láti ní ìlọ. Àbọ̀ abálọ̀rọ̀ títí ẹ̀. Ṣìkẹ́mi! Ṣìkẹ́mi! Kí ni òde?
O ò tí ì lọ bí iṣẹ́.
Mo ti lọ. Mo fò padà wá sílé ni. Kí ló dé? Kí ló ń dún ẹ lọ́wọ́ tó fi dúnlẹ̀? Kí ló dé tẹ́ ìgbóúnjẹ mi sí dining table láàárọ̀
Ẹ kí ló dúró ṣe bẹ́ẹ̀? Ìwọ kúrò ní kí ló ṣe dúró ṣe? Ó fẹ́ máa dá sọ́rọ̀ ọkọ àtìyàwó. Torí o dúró síbẹ̀ òní ẹnu kalẹ̀ bíi kẹ́tù tó gbóná. Kí ló ń wá kiri?
Ìyẹn kọ́ ni mò ń bẹ sọ, fọmọlọ́mọ sílẹ̀. À kí ló dé? Kí ló dé? Jẹ́mi ò ní jẹun kí n tó lọ síbi iṣẹ́ ni. What's all this?
Èmi mo sọ pé kó má dáná. Èmi yìí ni mo sọ pé kó má dáná, kí ló fẹ́ ṣe?
Ṣé nǹkan ò rọ́ọ̀lù ẹ̀?
Ó máa jẹun àbí? Ìwọ fẹ́ jẹun. So ìwọ mọ̀ wípé o disrespect èmi lánàá nínú ilé. Èmi sọ fún Queen kó lọ bá mi dáná oúnjẹ fún ẹ. Ìwọ wá mú okùn, ó mú okùn sẹ́mi lọ́rùn, ó mú lé Queen lọ́wọ́ kó máa control èmi àbí? Ìwọ sọ fún mi pé èmi ò lè rán Queen níṣẹ́. Ó mọ̀ pé o disgrace èmi lánàá.
Èmi disgrace ẹ?
Bẹ́ẹ̀ni. Queen yẹn, so far pé mo jẹ́ step mother ẹ̀, ìyá ẹ̀ ni mo jẹ́, no matter how small tí bá jẹ́. Ọmọ tó yẹ pé kò gbé ojú sókè wò mí rí. Ìwọ wá fẹ́ máa fún ní opportunity láti disrespect mi. Sọ ma pé tó o bá sí around, sọ ma pé tó o bá sí around, tó bá travel, o ti fún opportunity láti máa rí mi fún nìyẹn. O fún opportunity mi rẹ̀ nígbà. Sọ ní Queen ló máa dáná oúnjẹ tó máa jẹ láàárọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá jẹ́ kí Queen dáná oúnjẹ fún ẹ, ò lè jẹun nínú ilé yìí ni o.
Èmi ò ní jẹun kúrò Kò sí problem.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tá a jẹ́ pé bó ṣe fẹ́ ṣe nìyẹn. But èmi náà wá ń promise ẹ ní nǹkan kan. Wípé tí n bá lo ọdún kan ní Italy, kò sọ pé mummy ẹ̀ kọ́ ló bí mi. Mo sọ pé mummy ẹ̀ kọ́ ló bí mi.
Williams. Ẹ lọ máa gbé tree. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pá àgbàyà ni ẹ.
Èmi àgbàyà?
Bẹ́ẹ̀ ni, àgbàyà ni ẹ. Ibo mo ti rí ẹ ná?
Wàá béèrè lọ́wọ́ Àrẹ̀mú ni.
Ibo mo ti rí ẹ?
Àwọn Àrẹ̀mú ló máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ìwọ odidi baálé ilé oníwà lọ sùn sí, ẹ lọ sùn síbẹ̀, ìjọ tó bá dé, Queen ló máa dáná fún ẹ.
Ah, ó dà, mo ti
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló dé?
Kò sí.
Ó lè ṣe bí ọmọdé.
Kò sí tree tí mi ò mọ̀ ládùúgbò.
Ẹ ó dàbọ̀, máa lọ.
Ọdún kan, Ọdún kan, ẹdín ni mò ń gbé lọ.
Máa lọ. Ṣé bí wọ́n lọ sọ pé kí Queen máa dáná fún ẹ, máa lọ.
Wàá rí.
Múra sí.
Ṣé bá rẹ̀ mú gbowó?
Múra sí.
Ṣé kò sọ fún ẹ?
Ọ̀gá, kí ẹsẹ̀ ní sùúrù náà. Ha. Kí ló ń go on? Kí ló ń go on? Kí ló wà bẹ́ẹ̀ pé kí Queen kí n ránṣẹ́ nínú ilé yìí? Ah, hey, hey, Williams, ó ń fáwọn ọ̀rẹ́ lọ́yàn nínú ilé yìí o. Tó bá yà wọ́n sọ pé wàhálà mi pọ̀. So possible ni. Báwo ni má ṣe wà nínú ilé pẹ̀lú ọmọ ẹ̀ tó sọ pé mi ò lè ránṣẹ́ o, kó má bá mi dáná nínú ilé yìí? Wo, àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kọ́ lọ o, ó máa yàgbẹ́ yìí ni. Ṣòkòtò yẹn máa yàgbẹ́ yìí ni. Ó tẹ̀ tí mọ̀ kankan nínú ilé yìí. Má bẹ́ẹ̀ pò. Má bẹ́ẹ̀ pò.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni o, ó jáde òwe ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Kò kí n wá báyìí sísá. Ṣùgbọ́n mi gbọ́dọ̀ gbọ́ ìpè ẹ kí n máa dùn sí ẹ. N tó wá kúnlẹ̀ gan-an. Ó ń ṣe birthday ní àìbáwo ló ṣe rí lè kúnlẹ̀
báyìí. Èrè ẹ̀ ń bò ló ń lọ tó gẹ fìlà.
Àwọn ọmọ kò Òní ní ń sin decoration ti àwọn ọmọ ọlọ́kadà àdúgbò wa.
Ó máa wọlé sí. Ok.
Ìkan gbàjọba tó náà lọ́nà ẹ̀fọ́ lójú. Ó fẹsẹ̀ fa ayé èèyàn mẹ́ta yọ.
Ṣé wọ́n ní iṣẹ́ àmọ́ wọn ni?
Èmi kọ́, àwọn bàbá àdúgbò làwà.
Ló kó sáyé pé yìí. Wá, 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 nǹkan tí fẹ́ bẹ̀ sọ. Má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ṣìkẹ́mi ni o. Mo ti yàn bí tọ́rọ̀ mi ò ti tó. Òun àti Queen ni o. Kò jẹ́ kọ́mọ ọlọ́mọ gbádùn nínú ilé o. Tó bá ṣe lè, á ní kò mọ̀ ṣe. Bó gbélé, á ní kò mọ̀ gbé. Ìjà ni lójoojúmọ́. Gbogbo inú ilé kan gbóná ni. Níṣe ló ń fẹ́ràn ọmọkùnrin yẹn. Kí ló dé? Ẹyọ kan tí mo ní náà nìyẹn.
Ìwọ ní kò tí àti mọ̀ àti wàṣọ bóyá o máa deliver. Ẹyọ kan tuntun ní o fẹ́ fòrò ẹ̀mí ẹ̀.
Williams, Williams, Williams.
Ò ń gbọ́.
N tá àmọ́ láàmà yẹn mẹ́ta ò lè dùn méjì méjì láyé táyé parẹ́. Tó bá dó báyìí ọkẹ́ nìkan lẹ̀. Torí tọ́lọ́ ń bá rí ọ, jẹ́ kẹ́yìn náà máa rí ọ ni. Ọ̀n sọ ń pa Sìkẹ́mi pé Sìkẹ́mi ń dalé láàmú, ó ń dakún láàmú. Sìkẹ́mi tó yẹ kójú ẹ̀ tutù, tójú ẹ̀ tutù tí ò tó bá tí ò ní jẹ̀gbọ̀n rárá. Ọwọ́ á ní yẹ ó ń dakún láàmú, ó ń dáwọ́ sóòbèrè lọ queen gan pé queen gan tó ń sọ pé kí queen gan ṣe fún Sìkẹ́mi.
Ó bomi sójú ni o, ó bomi sójú ni, ojú ẹ̀ kankan òtútù, ó ń dẹmọ ni o. Ó burú, ó burú bí ejò, bí ejò àjẹ́.
Ọ pẹ̀ láyé, ojú rò ní rí bí wàá mú kan méjèèjì ni.
Mi ò fẹ́ kú, mi ò dẹ̀ fẹ́ rí bi. All of the above.
Àníwọ̀n afaramọ́kànnù kọ́ pẹ́lá kójú ẹ máa rí bi àbí kọ́ lọ kíákíá kọ́ padà ẹbí mọ́.
Ẹ wọ́n ló dẹ̀ fa gbogbo kínní.
Lọ́nà wo ti gbà?
Mo sọ fún yín pé mi ò fẹ́ fẹ́ yàwó, mi ò fẹ́ tó máa ní ọmọ mi lára. Ó ṣáà ń sọ pé ẹ kí n fẹ́ yàwó, báwo lèmi nìkan ṣe máa gbélé tí ọmọ mi bá wọ́n ló fà. Ògbà àfìgbà tó tì mí sí ṣọ̀.
Ó mọ̀ pé tó bá ti ń yàwó lẹ́ẹ̀dẹ̀ wọn ò lè máa recognize ládùúgbò bó lójú bẹ́ẹ̀ lọ tó bá ti ń yàwó wọn lè pẹ́ lé. Ẹ kí láǹfààní orógbó ẹ̀ta pàtó làwẹ́ wẹ̀ dádì o dádì wọn kàn dádì irọ́ lásán lára wọn dádì lásán lára ẹni.
Wàhálà yẹn ti pọ̀ ju, wàhálà wọn jẹ́ ń sun at my age. Okay, tó bá tẹ̀ wá bímọ fún mi. Kí ni pẹ̀lú ọjọ́ orí mi, èrè wo ni fẹ́ jẹ́nu ọmọ tó bá ṣẹ̀bi? Mi ò tẹ́ mọ̀ bóyá ó lóyún, bóyá ó dẹ̀ ń purọ́ ni. Màá jọ gbóngbó lórí o.
Farabalẹ̀
Màá jọ gbóngbó lórí o.
Kò lè yọjú báyìí ní sẹ́yìn mọ́ wọn báyìí. Màá pè é, bàbá sọ̀rọ̀ tútù. Ó sì kókò tí mọ̀ wálé ọkọ. Ọkọ tó bá wà lójú ọ̀nà ìwà tó máa wọ̀ tọ́ ni.
Adúrú èjì yẹn kò
Nígbà tí kò tí ì fọkọ rí nà án. Èmi tí mo máa ń mọ màtáì ilẹ̀kùn mo jẹ́ tó wà tí ò bá yẹ.
Jẹ́ dúró ń bolo ti mọ̀mọ́ yẹn. Kó má jẹ́ lé ilé.
Ìtàn ńlá ló ìtàn eléegun kẹ̀ ìtàn ńlá ló fẹ́ gbọ́ yẹ. Lọ́dún kan tí wọ́n ń ṣe ọdún àjọbọ.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni o, ó jábí òwe ni.
How are you? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí Ṣèkẹ́mi ló gbá mi létí nítorí pé ẹ pariwo mọ́ wọn láàárọ̀.
Ṣìkẹ́mi gbẹ létí. Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi! Ṣìkẹ́mi!
Tó bá ti dé báyìí ariwo ni wàá dé máa ti máa parọ́ bẹ́ẹ̀ ni pé ó gbé uva mi ṣó fẹ́ ṣe wá lè ṣe ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
How dare you beat my daughter?
Ṣó fẹ́ jọ́ mi sọ ẹ̀ ni?
So tó bá máa bá wí ni kó pa fún mi. Mo bèrè ni. So tó bá fẹ́ bọ́ ọmọdé wí òun ni kó pa fún mi.
Kí ni mo ṣe fún? Kí ló sọ pé mo ṣe fún?
Kí ló ṣe fún? Wojú ẹ̀. Just look.
Kí ni fi kàrámọ̀ lẹ̀ ṣe ní kó dánmọ̀ pupa ni kò sí mi fẹ́ nà tí ò ní red ó lọ padà calm down náà ni. Kí ló tó wá fi múra kókó bẹ́ẹ̀ ni kó fẹ́ nà mí ṣó lè dá mi mú ni?
Inú kíṣìn ni mo wà ní mo sáré bọ̀ gbígbígbí tí mo dé báyìí mo kàn ní gbọ́ ọgbà tó ti ṣe kọ́ fún bọ́dà búdí gbáà bí kò jí mi lọ́gbà ni mo dì í mú báyìí ni. Ṣé mo pé mi lè mú ṣe dání mi lè mú màdàmú dání bẹ́ẹ̀ ni mo ṣe ẹ dákun díẹ̀ díẹ̀.
Sórí ìgbà tí mo kọ́kọ́ gbọ́ ìfọ̀tí tó ṣe pọ́ọ̀ bí ìgbà táyà tírélà bá fọ́ lẹ́sírẹ́sì, ẹ̀rù ọlọ́kọ́kọ́ bà mí, mo síra ró pé ta ni ẹ gbá àṣẹ màdàmú.
Ọmọ pé màdàmú ti jẹun kọjá àyè rẹ̀, ó ti jẹun délé dálé mọ́. Tọ́kì gbọ́ wókè tó gbá èèyàn létí, ọmọbìnrin ti gbẹ̀sìn abó mọ́.
Ẹ̀rù bá mi, ṣé kò wá sí ìfẹ́ inú ilé yìí mọ́ báyìí?
Ṣéfẹ̀ ìfẹ́ mọ̀ ti lọ ọ̀fẹ́. Ìfẹ́ ti lọ ọ̀fẹ́ kò lè sí ń bì í mọ́.
Ó ṣe máa jẹ́ kó lọ sí ìfẹ́.
Gbogbo ẹrù ẹ̀ ló kó.
Agbá ẹ̀ ò tó lé.
Ẹ ǹlẹ́ o, ẹ kó àpérò.
Ẹ dákun ọ.
Ẹ kúkú àtolúbẹ̀wò, ṣé lóòótọ́ ni?
Ẹ̀yin náà ti gbọ́.
Ah, torí ó kọjá kò gbọ́ ọdún rè mo gbọ́, kò lè fi ṣò, kò lè fi ṣò ọdún rè mo gbọ́. Ọgbà wọn létí kọ̀ǹfàmù gidi.
Lọ wo píṣọ̀ tó bá ṣe díẹ̀.
Ẹ wo màdàmú gbàfọ́ tí o tẹ ẹ bá fẹ́ confirmation, tẹ ẹ fẹ́ rí òkòkò jù òkòkò dájú pé ah lóòótọ́ lọ́rọ̀ yìí, ẹ̀yin ẹ̀ kan lọ́wọ́ bí ìdè tí màdàmú ẹ mọ̀ gbọ́ onípele alábàjá ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Àṣekọ̀ọ̀gà àsọdẹ́pa tó bá èmi àmọ́ tẹ ẹ lọ́wọ́ àwọn olówó tó bá fẹ́ lẹ́wọ̀n ìyá máa tíìkì bò mí o. Tẹ ẹ bá wo ìdè tí màdàmú pọ́nni pọ́nni ló lé ẹsẹ̀ mi ẹ̀ ń tẹ̀ka àbò ni.
Ee àtòrí pẹ̀lú ìgbà títí màdámù rọ àgbà lọ́wọ́ ọ̀gá, kí ni màdámù rí ṣe sí?
Kí wọ́n fẹ́ kí wọ́n fẹ́ àmọ́ kí màdàm ti kọjá, ó ti kọjá àyè rẹ̀. Ṣé mo sọ fún yín jọ sí? Mo ní àmàdàmú tẹ ẹ ní à ọ fẹ́ràn queen, queen fẹ́ràn rẹ̀. Mo ní àmàdàmú tẹ̀ wò yìí
Green snake under the green snacks ni. Àbí mi sọ?
Ṣọ́ra tí mi dùn sí ni pé bó ṣe wà yìí, asọ̀rọ̀ ṣẹ ni ẹ́. Sọ́rí madam bó ṣe wà yìí, èèyàn burúkú ni. Gbàgbọ́ snake under the ground ni. Tó bá ń gbọ́kọ̀ àti mọ̀ọ́rú èèyàn tẹ́ ẹ jẹ́, àti mọ̀ọ́rú èèyàn tẹ́ ẹ jẹ́, àti mọ̀ọ́rú èèyàn tẹ́ ẹ jẹ́, àti mọ̀ọ́rú èèyàn tí madam jẹ́.
Ah, tẹ́kú bá mú èèyàn gan lórí bẹ́ẹ̀dì ẹ̀ ní gbúrò. Àwọn tọ́ba bá jẹ ẹsẹ̀ kan ẹ̀jẹ̀ ilẹ̀ ẹlẹ́sìn ọ̀ wà kí pé ẹ wá bá ó ta lọ́jọ́ ìyá àmọ́ wá gbogbo inú ilé kí bí ọba ti rékun yóò nà pa bẹ́ẹ̀ mọ́ sọ fún yín. Ẹ jẹ́ wá tó sọ fún yín 44 minus 4.
Ọmọ àti fọ́.
Ọmọ àti fọ́.
Kúkú fọ́ tán.
Ọmọ yẹmúyẹmú.
Kúkú fọ́ tán.
Ó fọ́ pátápátá.
Ọ̀nà mẹ́ta wọ́n ti ẹ̀tọ́ dá sí. Wọ́n dá lókè, wọ́n dá láàrin, wọ́n tó dá sálẹ̀. Orí ẹ wèrè ẹ.
àtòrí Orí kìíní kan tó máa ń yà sínú kìíní kan ká máa polówó kíndìnrín báyìí, ọ̀nà mélòó ló pín sí? Ọ̀nà méjì báyìí, ìkan bí ìkan bí.
Àwọn ti pé mẹ́ta.
Ẹ wẹ ẹ bá sẹ́ni sí.
Ẹ bẹ tí wọ́n lọ rẹ̀ ọmọ mọ́ gbogbo yìí.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ
Èmi ni Williams náà àlùbọ̀lẹ̀ nítorí ọmọ ẹ̀kan kò ń ṣe ètò ẹ̀. Ó ti ń wùyẹ̀ ni. Èyí tó bá dẹ̀ ti ń wùyẹ̀, ó ní nǹkan tá a máa ń ṣe fún un. Tí n bá mú ọ̀pọ̀ lórí ẹ̀, tí mo fi sínú gbá ẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní control ẹ̀ lọ́tùn lósì, á mọ̀ bí tára ẹ̀ kù sí. Nonsense. Williams ooo.
Kí ló máa ń ṣe èèyàn báyìí tó yẹ pé ẹ máa rí ojú ẹ á máa wá ìrojú kiri? Sórí inú ilé tó wà yìí, o lè ṣẹ́ni kankan níbí bíbá yìí kó yá tọwọ́ ẹ̀ bọ́ aṣọ.
Irọ́ ló pa. Ta ni ẹ́? Ibo ló ti já wá? Ta ló fẹ́ máa dọ́gbọ́n fún tó bá mọ̀ wípé o lẹ́mìí ò ṣe yọjú sí mi? Ibo ló wà?
O lè rí mi nítorí ọjọ́ tí ṣoṣo méjì bá fojú kọra wọn, ọjọ́ náà ni ẹwà ojú bàjẹ́.
Ìwọ náà mọ̀ pé irọ́ ló pa. Irọ́ ńlá ló pa. Tó bá yẹ kó lẹ́mìí ni wàá fojú kọ̀ mí, nítorí pé o ti mọ̀ pé tó bá fojú kọ̀ mí, ikú ni kò ṣàrùn.
Ọjọ́ ìyá ò kì í ṣe ní mo bá ẹ sún síwájú náà.
Irọ́ ló pa. Kí ló fọ́ sí? Wọ́n ní okú rẹ̀ mi. Ta ni ẹ̀ gan-an? Ah! Àbí ìwọ sí wo lélẹ̀? Ah! Á dà kó ṣọ́ ara ẹ̀ gidi gan tó bá fẹ́ rí kúwe o. Àbí irú rádaràda wò lélẹ̀?
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́.
Ó ti bá àkókò ìjẹ́ fún mi sẹ́. Àbọ̀ abálọ̀rọ̀ tí Williams.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí pàkọ́ o.
Màá tún mú òru ọjọ́ mi ọjọ́ rẹ̀.
Ó jáde òwe ní ọ̀rọ̀ pọ̀.
Queen, pẹ̀lú ọkọ mi, nǹkan kò ní ṣe ẹ́. Wàá dàgbà, wàá dògbò, wàá jẹ́yàn láyé ẹ̀, ibi gíga láyé ẹ̀, Ọlọ́run á gbé ẹ débi gíga. Kò ní ṣe ẹ́ o. Ọwọ́ ọkùnrin ò ní ká ọwọ́ obìnrin, ọwọ́ ọ̀tá ò ní ká ẹ láíláíláí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Mommy! Mom! Mommy, where are you? Mommy! Mommy!
Tàbáníkà mẹ́nìyàn la máa mú.
Mommy!
Òdì àdáni òwe. Babaláwo tẹ̀gbójúlé, ó ti ṣeré lọ sí sábẹ́lẹ̀. Oníṣègùn tẹ̀fẹ̀yìntì ó
Queen, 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 queen. Ìwọ rí mọ́mì ẹ̀. Níbo ló ti rí mọ́mì ẹ̀ ojú àlá? Nǹkan téèyàn bá rò kó tó sùn ló máa fi ń lálàá ń gbà mí. Mọ́mì ẹ̀ bíi ti báwo, ó mọ̀gbà tí mọ́mì ẹ̀ tó ti fi wálẹ̀ ni.
Mommy ò rò nǹkan kan lọ sùn. I just went to sleep. I just slept. So mo dẹ̀ rí wọn lójú àlá tó ń ṣàdúrà fún mi pé apá ọ̀tá ò ní ká mi, nǹkan kan ò ní ṣe mí. I was so surprised because it was so real.
Ah, mọ́mì ẹ̀ ó dà. That means mọ́mì ò fi wá sílẹ̀ nìyẹn o. Kò fi wá sílẹ̀ nìyẹn. That means ó wà pẹ̀lú wa. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, aburú kankan ò ní ṣẹlẹ̀ sí wa. Ibikíbi tó bá wà, mo mọ̀ pé ó máa máa dáàbò ẹ̀ bò wá. Ọlọ́run á dẹ̀ máa dáàbò ẹ̀ bò wá. So lọ fi ọkàn balẹ̀. Ṣé o ti gbọ́? Mo mọ̀ pé kò ṣáà lè wá kó wá harm wa. Bí ó ṣe pé bóyá kó máa káburú má ṣẹlẹ̀ sí wa.
But mo really wish pé she's here with us because I really miss her.
Kí ni wá ní kémi sọ tí wọ́n bá sọ pé o miss ẹ̀?
Kò sí problem. O ti gbọ́.
Okay, sir.
Kí ló fẹ́ jẹ?
Ebi ò tiẹ̀ pa mí.
Ṣé nítorí mummy?
Ó really wake me gan because I really missed her and I wish she's here with me.
You miss your mom. Kí ni kémi wá sọ? Huh?
We miss her.
We miss. Okay. No problem. Ṣé o wà ní ìjẹun ni?
Ebi ò tí pa mí jàre, but I just took some snacks.
Orí ò gbọ́dọ̀ fọ́ pínrín.
Hi, baby.
Inú ò gbọ́dọ̀ rún.
Ó ti sú mi. I am tired. Ó ti sú mi. Tí bá ní pé kò sú mi rárá, irọ́ ni mo pa. Ó sú mi gan ni. Ọ̀rọ̀ stepmom ni o. Like, she's really getting on my nerves. Ó wá dá láì mọ̀ ṣe sínú ilé, ó ti sọ mí di wèrè sínú ilé. Tí n bá ṣe lé mi ò mọ̀ ṣe, tí n bá ṣe gbá mi ò mọ̀ ṣe, tí n bá ṣe lé mi ò mọ̀ ṣe. I am tired. Like, she's really getting on my nerves.
Mo ti gbọ́, mo ti gbọ́, ó yé mi. Láti mọ̀ wọn bá ara ẹ̀. Ní sùúrù, sórí. Ó láwọn nǹkan láyé yìí tó yẹ pé tẹ́ẹ̀dá ò bá tí face àwọn challenges kankan, ò tí ì rí nǹkan kan láyé. Gbà bí mo ṣe sọ fún ẹ. No, kò ń ṣe pé Ọlọ́run hate, Ọlọ́run ò hate anybody. But sórí bá ṣe ń grow láyé yìí, àwọn challenges máa máa wá. Then tá bá lè surpass àwọn challenges yẹn, then a ti ń grow nìyẹn. Normal, right? Ó ṣàní sùúrù. Jẹ́ jẹ́.
Mo ń ṣe sùúrù pẹ̀lú wọn. Sùúrù mélòó ni mo wá fẹ́ ní? I am tired. Eh? I am always calm, always getting on my nerves, always getting on my nerves. Ah, ó wá sọ mí di wèrè sínú ilé. Tí n bá ṣe lé mi ò mọ̀ ṣe, mo ṣe lé mi ò mọ̀ ṣe, mo ṣe gbá mi ò mọ̀ ṣe, mo ṣàwo mi ò mọ̀ ṣe. What happened? I'm tired. She's getting on my nerves and I am losing it.
Ah, màá dé ọ́fíìsì ní, let's say, 3 hours time. Yes. Màá wá rí ẹ. Ah, ó dáa, tó bá lè wá rí mi, wá rí mi. But tèmi bá ti dé ọ́fíìsì, màá sọ pé kó sọ fún ẹ kó wá rí mi. Right? Pẹ̀lẹ́. Má ronú jù o. Pẹ̀lẹ́. Màá pè ẹ́.
Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí kò ní sọ pàkọ́ o. Bẹ́ẹ̀ni o, ó jẹ́ bí òwe ní ọ̀rọ̀ pọ̀.
Eré pa yín tí ń pọ̀ jù nínú ilé yìí. Ẹ̀yin driver, ó yẹ kẹ́ máa bá wọn sọ̀rọ̀. Ọjọ́ kìíní àná bí mo ṣe délé tí mo tí ta hàn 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 títí títí tí gate man ò rí gate ṣe. Ẹ̀yin gardener, ẹ̀ rí, you are not concentrating on your jobs.
Màdàmú, ẹ má bínú, ṣé ẹ gbọ́, ẹ má bínú, ẹ ṣẹjọ́ mi. Ṣé rí géètì wíkẹ́ẹ̀dì ni ọ́ọ̀lì ti gbẹnu géètì ni ìgbà mi tí bá tì báyìí máa ń sọ̀tì láti inú bọ́ksà.
Tó bá wà mọ́sẹ́ rẹ̀ ń sẹ́, ìwọ gbọ́dọ̀ request fún ọ́ìlì.
Black oil ló máa ń lò.
Ó sì wá lọ.
Àbí blue cut.
Pé kíní ti gbẹ o, tẹnu nǹkan míì gan bá gbẹ gan, àmọ́ wá kí wọ́n da ọ́ìlì sóhun.
Ẹ ó dá.
Madam, ẹ má bínú, èmi mò ń gé koríko bó ṣe ń gé elúwèrè tó ń yọ, mò ń gé o.
Ẹ kò ní yọ. Nígbà wọ́n gérun orí tiẹ̀ sí èwù padà.
Èmi ò mọ̀.
Ọmọ gé lóòrèkóòrè ni. Lẹ́tàràtà tó ọmọ sí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń bẹ́nu ṣọ́ọ̀bù tí ń gẹ̀rí fún àwọn olówó, tí ń gẹ̀rí fún ẹ̀tọ́dà. Wọ́n ní ọmọ gẹ̀rí fún kókó, inú ẹ̀ tó ń dùn. Wọ́n na wèrè ò tó jẹ ni. Ṣiṣẹ́ rẹ bí iṣẹ́ ni kún sọ fún yín. Èmi ò fi iṣẹ́ mi tàfà tí n bá ti jí, yín kọ̀kọ́ fọkọ̀ tàbẹ́tàbẹ́. Kí wọ́n fọ̀ tí ó mọ̀, èsì tó wọ́ọ̀mù ọkọ̀ iṣẹ́ mi nù. Ẹ̀yin kọ́ rán dandan lẹ́ẹ̀mọ́.
Ẹ káàbọ̀, ẹ sì prefect, ẹ sì prefect díẹ̀díẹ̀ o. Mo ti pẹ́ nu ilé yìí o. Lóòótọ́ ìgbà tí mo fẹ́ kọ́ application wọlé, ẹ̀yin lẹ gbà lọ́wọ́ mi.
Alihamdulilayi.
Tẹ́lẹ̀ fọ́gà.
Mo dúpẹ́.
Ṣùgbọ́n àánà tún níyàn lẹ́yìn. Ẹ má bínú.
Ẹ rí nǹkan tí mò ń bá yín sọ. Mò ń bá yín sọ̀rọ̀ pàtàkì, ẹ̀ ń sọ̀rọ̀ pátákó.
Ẹ kún kún, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ SP prefect, senior prefect. Ṣé ẹ fẹ́ nà mí ni?
Kí ló wí?
Ojú ti rọ̀.
Tí kò bá ní kí n gbọ́ ọ létí. Sì tí ń gbọ́ nígbà.
Eégún mà ní mi ò mà síwọ́lé eégún. Eégún mà ló bá yín sọ̀rọ̀ yìí.
Ìrarun kẹ̀kẹ́.
Mi ò bá síwọ́lé eégún.
Ìrarun.
Eégún tó nà rẹ̀.
Eégún.
Eégún gbọ́ pa ó tó nà rẹ̀.
I'm coming. You are welcome. Ọ̀ ṣíwọ́ lu mí.
Ìmí.
Mo tó nà mí.
Ìmí.
Mo tó nà mí.
Yóò ra yín lọ́wọ́.
Akọ ayọ̀ rẹ̀ èmi ò yé yín lọ.
You are really welcome. You are really welcome.
Kàn fìyà jẹ ara lásán.
Ẹ jọ̀ọ́ tó lọ. Tó bá tó lè máa nígbà tí lọ mọtí yó àti mọtí yó àti mọtí yó. Sáà mọtí yó nìsín ni.
Káàbọ̀.
You are really welcome.
Kúkú káàbọ̀.
You are really welcome.
Ó fẹ́ kún jẹun.
Ta ló sóúnjẹ?
Èmi àti màdámù ni.
Ta ló serve?
Madam ló sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó dáná. Oúnjẹ tọ̀dọ̀ yín dà?
Mo ti bù sí ìwé dání tí.
Ti dàbẹ̀ ẹ sáà wò. Ṣé máa ṣeré ipa ìjọ nítorí.
Ọ sórí ibú.
Mo ti gbọ́. Ẹ sọ fún bàbá pé kó má gbà mí létí mọ́. Kéè jẹ́ ìbẹ̀rẹ̀ àti ìparí láyé wọn. Ẹgbẹ́ tí ọ̀tún tó gbá tòsí.
Mo gbẹ́nu sọ́hun jáde oníwòròwòrò òṣì.
Wọ́n ló pè é ní eégún ìrá àrùn kẹ̀kẹ́.
Gbogbo ẹ̀ náà ló máa rí orí bó ṣe rí wó fi là.
Dáadáa dáadáa kò rárá lọ tó jẹ́ tó kálukú fún
Ẹ jẹun sùn ní kí ló ṣe?
Sọ̀rọ̀ lọ́dà bó kùtọ́ ẹ̀ ń bá mu yìí.
Ok, ó jẹun mọ́ orí ẹ̀ tó burú.
Ẹ máa gbé lọ. Yóò wọ́n bá jẹ mọ́ gbàgbó jẹ mi.
Ẹ̀yẹ gbé tí.
Tiẹ̀ dà.
Tèmi wà nílé. Ṣájọjẹ́ lánàá ni.
Ṣé tiẹ̀? Àkọ́gà wọn bọ̀ fínú ilé o. Òkèlè mọ̀ǹtì.
Èmi kọ́ ni mo ṣe.
Ẹ̀jẹ̀ jẹ́ ìdílé fi.
Tí n bá ṣe ṣe máa ní jẹ.
Bí wọ́n ṣe tó náà ṣe bó jẹ wọn. Ìyá òfin
Bẹ́ẹ̀ bá ní bóun ṣe tó lóun ó ṣe.
Bẹ́ẹ̀ ni oúnjẹ jẹ màmá tó jẹ yín lọ.
Nínú báàfù.
Mi fẹ́ wọ́n lówó lówó.
Ni.
Nísùn alẹ́ ń gbọ̀n.
Ìyá mi jẹ́ first serve first come.
Yes.
As the person workers of this.
Ẹ gbé.
Tó bá kàn jẹ tó máa
Ṣé ó jẹ dànù dà ó dànù dà pẹ̀lú ìbùkún tẹ̀ sọ yẹn ẹ gbà lọ́wọ́ mi.
Ọkùnrin tó kékeré tán kó ẹ̀ wọ́n bá jẹ́ sùn ìgbésùn kẹ́tẹ́kùn tó ń ta kété mọ́.
Ẹ gbé ohun tẹ́ máa gbé.
Bá ń gbé tààrà.
Òkè òkè ni ẹ máa gbé.
Òkè náà ní mọ̀ wà mọ̀ wọ̀ rí.
Ní ìfẹ́ jọ́ ẹ gbà.
Mo fẹ́
Ẹ gbà oúnjẹ lọ́wọ́ mi ni.
Ẹ fẹ́ wọ ẹran nú ẹ̀.
Ilé ọmọ Ọlọ́run má jẹ́ ìjàsán ìjàsán ni.
Olè ni wọ́n.
Ọmọ ìjà tó ló ń jẹ láìsọ ọmọ kékeré.
Ẹ bá kó yín balẹ̀. Wọ́n ní mo bá ti ń jẹ́ ni.
Ẹ̀rù Ọlọ́run bọ̀.
Ọ̀ya gbà lọ́wọ́ mi. Ogún sọmọ Èkó. Ara tó go nìwọ. Ọmọ Ègùn. Torí wọn tiẹ̀ òun ní jẹun.
Èyí dùn. Wá wá bá ń gbé fún yàrá ni ẹ má jẹ́ òsín bẹ̀. Èyí dùn.
Ẹ jẹ́ kó gbé lọ.
Ìyá wọn nú ẹ̀jẹ̀.
Ẹ jẹ́ kó gbé lọ tó dàbí ẹ òkùtọ́ yẹn bá mọ̀ yìí.
Ṣé mo sọ pé yín dùn?
Ó tún bèbú.
Gbé fún un. Yóò rí nǹkan wẹ mọ́lẹ̀ mú ẹ̀ mú.
Má fún un. Má lọ da mọ́tò mi nù.
Ẹ dààmú ẹ jẹ. Ó tún lè fẹ́ dáadáa.
Àwọn ilé ìtúnṣe báyìí. Ó ga ọ́.
Babaláwo jẹ gbójúlé, ó ti ṣeré lọ sí sábẹ́lẹ́.
Ìjọba ẹni pé mo rí coin bíbá yìí sí. Ah. Baby Willie, pẹ̀lú ọkọ mi báwo ní bó ló wà? Kí ló mìí pé mo gbé friendly délé nìyẹn? Ṣé mo ń bẹ ẹja tẹ́lẹ̀? Báwo ni ṣé wàá pa? Mo mọ̀ pé ó yẹ kó ti bọ́ sí closing time ẹ lọ́fíìsì bí mi màá tí ìrọ̀kọ mi kẹ̀. Ìṣẹ̀fẹ́ kúrò ní. Ok. Ṣáìdì olúwa fẹ́ gbà. Abíọ́lá wí ni kò gbà o. Má lọ gba the other one o. Tó yẹ kó máa dòrúkọ tó dé nítorí traffic o. Abíọ́lá wí náà ló máa gbà bẹ́tà. Àrètí yín o. Tó bá rójẹ́ tí mo ṣe lẹ́fún ẹ, ìwọ gan wàá gbà. All right, darling. Má pè. Love you. Yeah, bye. Williams, Williams, Williams. Sórí tó bá ti dé orí Abíọ́lá wè tó fẹ́ gbàdọ́nà lẹ́yìn, wàá ṣe kòǹgẹ́ aburú ni o. Kí Ògún kó dojú ìjà kọ ẹ́.
Orí ò gbọ́dọ̀ fọ́ pínrín, inú ò gbọ́dọ̀ rún rárá. Májẹ̀mú ni o, májẹ̀mú ni.
Ẹ̀yin Williams, mo kàn fẹ́ dá ìjókòó ni o, mo kàn fẹ́ jẹ́ kẹ́ tán bò ní o, mo fẹ́ jẹ́ kẹ́ ṣe kíní kan ni o.
Bàbá mi mo máa dirú màá dìgbà. Bàbá mi wá jẹun ọmọ, má ṣe wọn mọ́ ṣe fún bàbá.
Hello, Daddy. I'm fine. Níbo lẹ wà?
Èmi náà ti ń bọ̀ nílé. Mò ń bọ̀ nílé.
Safe trip.
Àmín.
Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ máa yún ẹnu. Safe trip, Dad.
In fact, step mom ẹ gan ṣe pè mí tán sìn ni. Màá join you very soon.
I love you.
I love you too.
Níyẹn Ṣìkẹ́mi náà nínú ilé yìí wá gbà.
Orí ò gbọ́dọ̀ fọ́ pínrín, inú ò gbọ́dọ̀ rúra.
Àtòrí.
Sá.
Mọ́tò yẹn gan.
Ah, ọkọ̀ tí mo ti fọ̀ látàárọ̀ bẹ́ẹ̀ ṣe ní get ready ni mo ti lọ fọkọ̀, mo fọ bọ́dì ẹ̀, mo forí, mo fara, kódà gan mo fa abẹ́ tí gbogbo ẹ̀ clean.
Nǹkan ṣe ẹ́. O ò bá má fà bẹ́ẹ̀, o ti fà bẹ́ẹ̀. Ta ló béèrè question bẹ́ẹ̀? Jọ̀ọ́ jàre, ṣó ti.
Ẹ mo ti get ready, tẹ́ bá ti ṣe tán.
Ó ti yára nìṣó.
Bọ́ bá ti yégun, ó ti yọ ọ́rẹ́ dẹ̀nu. Ó ti yá ni.
Ọlọ́mọ rẹ tó ń yá.
Ìwọ ló kù. Bàbá ní wúrà o, ìyá ní jígí ọmọ.
Hey, Daddy.
How are you?
I'm fine. Báwo ni ṣọ́kọ̀ ò jẹ́ pọ̀?
Tí ò bá jẹ epo, kí ló tó wá fẹ́ jẹ? Mọ́mì ńkọ́?
Ó wà nílé, she's in the bedroom.
Ok, ṣé o ti bá ń sóúnjẹ mi lẹ̀?
Ṣé sọ fún pé kó bá yín sóúnjẹ lẹ́nu?
Ah, mo sọ fún un, mo pè é pé kó bá ń sóúnjẹ lẹ̀.
Well, I don't know bóyá wọ́n dẹ̀ ti ṣe iṣẹ́, but she's in the bedroom.
Okay.
Yes, you're welcome.
That's my baby.
Ilé bá mi ra bọ̀.
Tàbáníkà mẹ́nìyàn la máa mú. Òdì àdáni òwe. Babaláwo tẹ̀gbójúlé, ó ti ṣeré lọ sí sábẹ́lẹ̀. Oníṣègùn tẹfẹ̀yìntì, ó ti ṣeré lọ sí Kàlábá.
Ṣìkẹ́mi, àbí kí ni wọ́n pè é? Gbogbo nǹkan tó ń ṣe nílé pátápátá ni.
Ìyẹn ni wọ́n.
Gbìyànjú kó má bàa kàbùkù.
Ṣé mi ló bá sọ̀rọ̀?
Ta ló tún wà ń bíbà tí mò ń bá sọ̀rọ̀?
Àyà máa kú ẹ o. Ìwọ lanu ẹ gbàgà. Ó lárúkọ mọ́ mi lórí. Ṣé mi àti ẹ wà nú ẹgbẹ́ ni? Ah! Ta ló gúnyán fún ẹ lọ́tọ́ nítọ́bẹ̀ ìṣòro?
Èmi ti sọ fún ẹ nítorí lẹ́yìn àpọ̀ ilé àbùkù ló kù.
Ìwọ fẹ́ fi àbùkù kàn mí. O fẹ́ kàn mí lábùkù. Ó yá, kàn mí lábùkù náà. Kàn mí lábùkù. Kàn mí lábùkù. Kàn mí lábùkù. Àyà kú ẹ sórí tí bá gbá ojú ẹ.
Shut up! Do not be unfortunate when life throws you to a home of being fortunate.
Tàbáníkà mẹ́nìyàn la máa mú. Òdì àdáni òwe. Babaláwo tẹ̀gbójúlé, ó ti ṣeré lọ sí sábẹ́. Oníṣègùn tẹfẹ̀yìntì, ó ti ṣeré lọ sí Kàlábá. Ìyẹ́ ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ wà, wọn ò máa tẹ́yẹ mú.
Ìwọ̀n bá nìyàn burú mọ́ ilé ayé yìí. Wọ́n ní tí ọba rorò jù ilé ayé yìí, ó wà àfẹ́ tèèyàn.
Àfòbí àpárá.
Madam ti rorò jù ilé ayé yìí, wọ́n ti burú jù, ṣùgbọ́n ajọ́ mi rò ká ní ká lè pẹ́kùn pàjẹ́.
Àbí Ṣàngó ni màdàmú.
Ẹ àwọn olùkóso yàrá náà ni.
Abakata yẹyẹ.
Kọ́lọ́ tẹ̀ fún àlàáfíà. Àlàáfíà wọn ni kókó.
Àmín.
Àlàáfíà.
Àmín.
Àbúrò kò ní ṣe wọ́n.
Àṣẹ.
Àlàáfíà.
Àṣẹ.
Àbúrò kò ní ṣe wọ́n. Ẹ màdàmú burú.
Ẹ wọ́n burú o.
Àbí àpárá.
Àfi bí Ṣàngó, iná lójú iná lẹ́yìn. Yà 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 yà.
Ayé, kí ló sọ?
Ṣàngó.
Olùkóso yàrá náà ni. Ẹ ohun tá a sọ dùn. Casness mo ìwà ẹ̀ mọ casness. Ṣé mo lè rí 15 lẹ́kì play Naija Bet?
Ọlọ́run, ó máa padà casness pátápátá ni. Béèrè 5,000.
Èmi lè casness yóò ní káàṣì lọ́wọ́.
Mi ò ní lọ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ẹ mo gbọ́ díò kan lẹ́nu
Ẹ lọ wò ó.
Ayé o.
Láyé ewu ni wúlò wúwọ̀.
Ẹ mo wó sórí mọ́sùn mọ́sùn ara mi.
Ta ni dàda wúlò wúwọ̀? Ta ni wúlò, ta ni wúlò? Calm down, calm down, calm down.
Mo wó sórí mọ́sùn.
Calm down. Ẹ máa wúlò wúlò.
Wọ́n wèrè ẹ̀ tí ẹ̀ ẹ̀ fi ti kọ̀dí sàn.
Ẹ kọ́ ẹ fi
Ẹ̀yin náà káwọ́, ẹ̀yin náà sọ̀wọ́ bí ọwọ́ àǹtà.
Màdàmú díẹ̀ díẹ̀ o.
Rọra rọra.
Tọ̀lá yé wájú ọ̀tọ̀ láyé ẹ ra màdàm.
Èso máa ṣe yín.
Ìwọ wá fọ́ mú wọn nígbẹ̀yìn. Wá fọ́ mú wọn nígbẹ̀yìn.
Èso máa ṣe yín.
Èmi mo ṣe wàhálà wèrè látàárọ̀.
Àbúkò ní ṣe yín.
Àṣìjọ ń gbowó ni.
Bàbá ní wàhálà ẹ ṣe kú sọ̀rọ̀.
Èso máa ṣe yín, màdàmú.
Àmín.
Àbúrò kò ní ṣe yín o. A ní wáyé tí o, màdàmú.
Ọmọ tí ẹ̀kọ́ bọ́ lọ.
Ó ṣọmọlẹ́kùn bẹ́ẹ̀ ni o. A ní sípà ló pọ̀ ẹ o.
Ẹ máa ra màdàmú o. Inú wọn ti fẹ́ lẹ́nu. Àwọn yàgbẹ́ gan.
Irọ́ ni o.
Àwọn ìgbẹ́tẹ̀ ìyà lójú ọ̀nà ló máa ra wò.
Sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó máa sọ lẹ́nu tó bá kẹ́kọ̀ọ́ ìpín yàgbẹ́ lójú ọ̀nà.
Fàwọn ilé ìsílẹ̀, jẹ́ ká lọ síbi tá.
Ẹ bá jọ wà nú ọkọ ni. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ àbúrò kò ní ṣe yín, màdàmú o.
Àmín o.
Dẹ́ẹ̀dẹ́ o.
Àmín o.
Ẹ̀ga tọ̀tọ̀.
Wo ẹ ìwọ ẹ sáré bá lọ pé pásítọ̀ wá sọ pé mo ti dé.
Ṣé kọ́ lọ ọ̀rọ̀ apá?
Yorùbá ara yóò yá.
Gíga gíga o, gíga díẹ̀ o, gíga díẹ̀ o, ó ti di mú gíga díẹ̀ o, pẹ̀lẹ́, gíga díẹ̀ o. Wàá dì mú lẹ́gbẹ̀ẹ́ kejì mi àná tí.
Pẹ̀lẹ́.
Dáwé mọ́tò wà.
Ẹ rọra o. Ẹ rọra o. Ẹ abẹ́bí. Ayé wàhálà pọ̀ ń gbòòrò.
Kí ṣẹlẹ̀?
Mẹ́wàá ṣẹlẹ̀.
Ẹ kí ló dé?
Torí à ń lọ road. Ní tí ń ṣe màdàmú ọ̀dẹ́run o. Àrùn burúkú ọlọ́mọ èsè wa.
Àṣẹ, àṣẹ.
Àrùn ṣe màdàmú. Sífù ti ráwọ́ lé ní. Kí là ń lọ sí? On go slow.
Tààràtààrà.
Hold up.
Tààràtààrà.
Adé bẹ̀ báyìí màdàmú bá ń kígbe orí ìdodo, orí ìdodo. Kí lẹ fẹ́ ṣe? A fi sùn.
Kí ni yẹn?
Èso ni o. Wọ́n kọ́kọ́ gbalẹ̀ ìlú ọkọ̀. Ṣùgbọ́n ìfẹ́ yẹ̀ yẹ́ ọ̀gá pé irú kí ni ìlú eléyìí sìn bí ọ̀gbá tó mọ́tẹ̀ tó ti yẹ yín kí màdàmú bá pè gbẹ̀yìn ìgbẹ̀gbọ́n bàbá wa ọ̀fẹ́lẹ́bù tọ̀lẹ̀ tó ti yẹ ní ìsìn ọba débẹ̀.